Màmí gun kẹ̀kẹ́ o, mo rè mọ́lá gègé o. Ẹnu mi máa pa mí o. Ẹnu mi máa.
Ẹ rí, ó kù díẹ̀, few minutes. Oúnjẹ tí bá sẹ̀ náà báyìí, ẹ jẹ́ ẹ gíra yín jẹ.
Ní kí ni?
Ajé yín lójú.
Seriously?
Ajé ń gbọ́.
Ọ̀rẹ́, ṣé o dẹ̀ rò pé nǹkan tó ń sè yìí ó máa dùn ṣá tó bá sè tán?
Ó dẹ̀ pé òun àbí ọ̀dọ̀ arúgbó mi gbé dàgbà tí wàá rú àmàlà fún ẹ, tí wàá rú àmàlà fún wa pẹ́lẹ́ pé ọ̀bọ̀ yìí ló ṣẹlẹ̀.
Bro, o mọ̀ pé mi ò mo máa ń complain gan. Sórí tó bá lọ ṣèṣekúṣe wá bíbà yìí, ìwọ fúnra ẹ ló máa jẹ́ o. Torí ìgbà tó rí àwọn ọmọ alálùbáríkà méjì tó ń wà pẹ̀lú wa ń bì, tó ń múnú wa dùn, tó lè pata sí wa lẹ́nu, tí wọ́n wá ń wọlé tó ń jáde tó ń láàgùn níṣẹ́jú ìṣẹ́jú, ó máa dá jẹ́ fúnra rẹ̀ ni o.
Ohun tẹ̀mí kàn mọ̀ rí, tó o bá se oúnjẹ yẹn dé tán tí kò sí iyọ̀ nínú ẹ̀, ta ló fẹ́ bẹ́ẹ̀ jẹ?
Òun ló máa jẹ, òun ló máa jẹ nǹkan ẹ̀ fúnra.
Ó mọ yìí mi, ó mọ yìí nǹkan tó ní. Ṣé nítorí àwọn girls gangan mi fẹ́ sẹ́ńjẹ fúnra mi? Jẹ́ fẹ́ mọ̀ pé ọkùnrin dára ju obìnrin lọ. Ọkùnrin tẹ̀mí o tó bá ṣe bẹ̀ tán ṣá. Tí mo.
Ṣáde máa lè jẹ ilé ìgbà yìí.
Kí ni Banji lè máa ṣe tó bí sí títí tí ó máa rí kọ́ mi tí ò ní gbé?
Ó fi mí lẹ̀ jàre, mi ò ráyè.
Ṣe ṣe pé ọmọkùnrin fi máa yọ owó? Hey. Banji, pick your call. Ah. Pick.
Ẹ ló Banji.
Ẹ ló rẹ.
Banji, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kó ti dé báyìí náà.
Mo ń bọ̀ bẹ́ẹ̀.
Àbí ṣé o ò wá mọ́ ni?
Ọrùn ó yẹ kó mọ̀ mí náà. Tí mi ò bá ní wá, máa sọ fún ẹ pé mi ò wá. Ìgbà tí mo sọ pé mò ń bọ̀ yẹn, mò ń bọ̀ nìyẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Banji, kí ló ṣẹlẹ̀? Àwọn kan dá wa dúró síbi ìjàre, fàájì tí ń lọ. Adẹ̀ ní kò dé ká máa ṣe gbogbo tó yẹ ká ṣe, ó dẹ̀ lọ jókòó síbẹ̀ yẹn.
Come off it, fìyẹn lẹ́jọ́. Máa bá yín bẹ̀ very soon.
Ó dà, má pẹ́ o.
Okay, ọ̀rẹ́.
Irú àrà wo ló dá ẹ̀? Ṣó ní party ni?
Mo ti kọ́kọ́ bá mi kí makeup mi balance.
Kọ́kọ́ dáhùn kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ó ń lọ sí party ni àbí mo lọ?
Mo ní outing.
Oh, outing. That's fine. Okay, jẹ́ kí n wá access ẹ bẹ́yẹn. You're so beautiful. Joshua gba makeup artist ni.
Rárá o, fúnra mi mo ṣe o.
Ìwọ ló ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ó perfect bí.
Thank you.
Look at you. Ah, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ wá bẹ̀ sọ, bọ́ níṣẹ́ tó ti lóun jáde báyìí, bóyá tó bá dé a máa máa sọ.
Okay, no problem. Wo má lọ jìnnà tó o ṣì máa yà mí tó yìí máa post ẹ̀. Okay then.
Oh yeah! Oh! Oh! Ebe! Àti ìta ni mo ti gbóhùn orin ẹ̀pẹ̀ mi àti bébì mi pọ̀ níbi tí ń gbọ́ nílẹ̀. Sọ bẹ́ẹ̀ ebe kódà. Kí ló ṣẹlẹ̀? Kí ló kún fún yín náà? Wetin happen? Ẹ sọ̀rọ̀ mọ́ ẹ kàn tínú, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ sọ̀rọ̀.
Ọ̀rẹ́, kí ni gbogbo eléyìí náà? A ní ká wá enjoy àwọn bíbá ẹ̀, ká mú girlfriend wa wá bí bó ló tó gbére tó gbé wá sí ìgbà.
Are you sick or something? What's your problem?
Èmi.
How rude gan now, see me. Ah, no, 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 no. Tó bá jẹ́ pé àjọ sọ̀rẹ́ àjọ sọ̀rẹ́ ni ká fi sí level yẹn. Ah, ṣé tá a bá jọ dálẹ̀ tá a bá tún ṣá, ṣé o ní right láti máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀?
Èmi.
Mo mú yàn wá síbí. Fi ẹ sí mi. No, má tẹ̀gbẹ́ pé bẹ́ẹ̀. Ìyàwó mi mi mú wá síbí. Ó wá wo ìyàwó mi ṣoṣo ń pèlè gbére. Ṣé bí ọmọ kẹtì ẹ ló wà mẹ́ẹ̀? Mo ever yìí sọ̀tẹ̀ rí ni. Mo embarrass ẹ rí lójú ìyàwó ẹ rí ni. Ah, what is all this?
Banji.
Ìyàwó ẹ̀ níta ni.
Stop ẹ now. Má bá ọmọ ìjà o.
Ah, kí ló ṣẹlẹ̀ náà? Gbọ́, tó bá pé eré ló ń ṣe, ó better kó stop ẹ o. Báwo ló ṣe máa perú yẹn níyàwó tiẹ̀? Tó bá tẹ̀ fẹ́ gbé ìyàwó ẹ̀ wá síbí àbí girlfriend fẹ́ gbé wá sí ìbáyé, ṣé bí Tọ́pẹ́ la mọ̀mọ́ ẹ? Wọ́n lè gbé Tọ́pẹ́ wá síbí, báyìí tó máa gbérù yẹn wá síbí àti máa sọ pé ìyàwó tiẹ̀.
Can you imagine? Ẹ̀wẹ̀ tá a rò pé ó gọ̀, àṣewọ̀gùn ògbọ́n. Kò sọpọlọ lórí ẹ̀yin méjèèjì. Ìwọ tí mo rò pé ó yẹ kó correct ẹ̀wọ̀n tó ń sọ. Wo sọ pé ta ló fẹ́ tó bá wù mí ni mo lè fẹ́ ìyàwó tíyín àbí girlfriend tíyín àbí kílẹ̀ ń pò ń lẹ kó jọ sínú ilé yẹn, ẹ tó wù èmi tèmi fẹ́ fẹ́ nìyẹn.
Banji, stop ẹ̀ jàre, gbogbo nǹkan tó sọ yóò ṣe.
Mi ò stop ẹ̀ jàre, gbogbo tí mo sọ ló normal, ẹni tí màá fẹ́ nìyẹn.
O gẹ́sì tèmi sọ.
Mi kí ni?
Àní tó bá jẹ́ pé ìkan lára mọ̀lẹ́bí tó jẹ́ ẹbí ẹ̀ pẹ̀lú level tẹ́ni yẹn wà, kò yẹ kó gbé wá sí ìbáyé.
Problem tẹ̀ ní gangan yẹn, kí ló dé tó fi ń ṣe báyìí? Why tó fi ju ọwọ́ báyìí? Ẹ̀yin lè máa rí báyìí lójú tiyín, àmọ́ lọ́dọ̀ tèmi àjọ ní height kan náà ni. Nípa ó ga jù mí lọ. 6'5" lẹ́tẹ̀wé ẹ̀.
Níta ni.
6'5" lẹ́tẹ̀wé ẹ̀, 6'1" lèmi fúnra mi, ó ga jù mí gan lọ. Mi ò mọ oríṣi tó fi ń ṣe báyìí. Àìlọ́pọlọ ni o, àìlọ́pọlọ ẹ.
6'5" lọ́dọ̀ tiẹ̀.
Ohun tí mo expect tó yẹ kó máa bá mi sọ ó ń sìn ni wípé kémi náà tiẹ̀ gbìyànjú kí n tètè fẹ́ yàn kan, ọmọ tí mo dì mú yìí kí n má fi sílẹ̀. Ohun tí mo rò pé yẹ kẹ́ máa sọ nìyẹn. Irú wọn sì ó ti léèyàn kan tó fẹ́, ìwọ náà ń sìn ìwà tí ọmọ tó ní nǹkan tẹ̀ ń ṣe ẹ advice èmi náà pé kémi náà tètè ṣe one or two things pẹ̀lú ẹ̀.
Ọ̀rẹ́, wàhálà ti wà.
Wàhálà wà o.
Ó ṣe wàhálà kékeré o.
Wàhálà ńlá ti wà.
Gidi gan ló wà.
Wàhálà ńlá ló wà, wàhálà gidi ló wà.
But ṣo fẹ́ gbọ́?
Tá a bá ní irú yín lọ́rẹ̀ẹ́ tẹ̀lé advice wa, wàhálà gidi ni.
Wo Banji, gbọ́. N táwa fẹ́ fún ẹ gẹ́gẹ́ bí advice for now ni wípé ọmọ yẹn o, àwọn ò fẹ́ rí nígbà yìí. Ok?
Àwọn tiẹ̀ bó máa gbé jáde. Tó o bá lọ gbé, èmi máa wọ́ jáde o. Tó o bá lọ gbé kúrò mẹ́, máa wọ́ jáde, máa rù sórí ni o.
Àwọn bí yàrá yà ẹ̀dá.
Ìyálàyà mi.
Wà wọ́ ìyàwó mi jáde, wà wọ́ jáde. Sọ pé gbà tí mo ti mọ ògì ẹrun délẹ̀ rí mi mọ́ tó fi ṣó ní slake, máa gbá sí ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, máa gé slake dànù, gbogbo ẹ̀rọ di portable, ó máa dán kólákólá ni. Ṣé fẹ́ mọ tó ṣẹlẹ̀? Ẹ má pè mí mọ́. Èyí tó bá ní nọ́mbà mi nù yẹn, delete ẹ̀.
Mi ì fẹ́ rẹ́gì kankan mọ́. Ẹ fẹ́ rí fún mi náà. Ṣó lè eré àtayọ̀ mi wà bẹ́ẹ̀ yẹn sọ pé mi ò fẹ́. Ọ̀rọ̀ tèmi sọ yẹn ò ní mi àbí? Sẹ́rí.
O fẹ́ lọ para ẹ̀ sórí 6-5.
Sẹ́rí.
6-5, 6-5 ẹ ló fẹ́.
Ẹ fi gọ́gọ́ sílẹ̀ fọ́dáwẹ̀. Àní ẹ fọkọ sílẹ̀ fónílára.
Báńkì tọkọ lókè lórí fóònù bá ń sọ àwọn ọmọ wọn pé tó bá mi sọ yẹn mi ì fi lẹ́sìn lémi nìkan nísìnyí ní pé wọn bá mi lè gbọ́nà bàbá mi lọ sílá àmì ẹ̀ka ní tuntun púpọ̀ ẹ̀kọ́ ń jẹ́rọ tọpẹ́. Àwọn tó bá mi sọ lórí fóònù yọkọ̀ tún sọ lójú mi àti báńkì.
Uncle Banky, Uncle Yemi, ṣé mo dúpẹ́. Lately kan ní Bánjí ò gbé call mi mọ́. Mo pè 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 pè. At times ó máa cut phone mi. Ìgbà mi tí bá ti pè ó máa switch off pátápátá. Ṣé pé mo ò ní ríṣẹ́. Mi ò wá mọ nǹkan tí mo ṣe fún. Ká ló tiẹ̀ pé mi kò sọ nǹkan tí mo ṣe. Ṣebí màá mọ̀, màá lè bẹ̀ kó má bínú sí mi. Ẹ̀wọ̀n ti sùn mí, ẹjọ́ ẹ bá mi pè é, bá mi béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tí bá ṣe fún tí mo fi deserve pé kí n pè kó má gbé kọ́ irú kan báyìí ò ṣẹlẹ̀ rí. Why the sudden change? Ẹjọ́ ẹ bá mi pè é.
Ọ̀rọ̀ mú kan rẹ̀ ojú ara kọ nígbà tó mọ̀ ní sọ́kúrò sọ̀kalẹ̀ sí. So kí ni mo bá sí wà lẹ́yìn tó láti sí ọkọ̀ sí?
Sórí èmi náà ti ń wá àyè láti bá ẹ sọ one or two things. Àmọ́ ibi iṣẹ́ mi ni kò gbà mí láàyè tí wọ́n dẹ̀ mọ irú iṣẹ́ tí mo ṣe. Ah, sórí Bánjí, ó ní problem o. Sórí problem tó ní yẹn kò wá ṣe problem kékeré, ó lágbára gidi gan. Ṣàdédé la rí Bánjí tó gbé nǹkan náà, kò jọ rárá, kò jọ ẹbọra, kò jọ kó tí ì jọyìn rárá, because mi mọ̀ nǹkan tí mo lè fi qualify nìyẹn. Ló kàn gbé dé pé ìyàwó tóun dẹ̀ fẹ́ máa fẹ́ sí i. Débi pé Bánjí sọ pé òun máa fi scissors gé inú mi tí mi ò bá dákẹ́ nínú life òun. Díẹ̀ lókù kò bá gbá etí mi jọ yẹn.
Ọ̀ṣọ́ yìí tí bá bá bóyá pè mí yẹn tí bá lórí fóònù ara ó lè má ní mínísì this is ní kò pàmò ọ̀rọ̀ ẹ̀kọ́ ló ń jẹ́rọ. Ó ní pé ọ̀gá ẹ̀yẹn o ló fẹ́ fẹ́ o yọ ayé òun ni o. Tó wáyé kẹ́ta sọ́gbà yìí tọpẹ́ Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, tó bá rí láàárọ̀ wàá sá lọ, tó bá rí lọ́sàn-án wàá sá lọ, tó bá wá rí lálẹ́ wàá jápa. Ìwọ̀n tí bá jẹ́ lára wọn yẹn.
Kí ni mo ṣe mú báyìí tí mo fi ti sáré gbogbo orúkọ báyìí? Ah! Yeah.
Obìnrin ni wọ́n ló máa mú nǹkan mọ́lẹ̀ padà. You understand?
Ẹ ṣe òkè sá, ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe mo bí ẹ ṣe.
Ìpàkọ́ ọgbọ́n ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹni tó bá wojú ìyàwó ló mọ̀ pé ó ń sunkún. Èmi ti fi gọ́gọ́ sílẹ̀, mo fi gọ́gọ́ sílẹ̀ fọ́dàwẹ̀ o. Èmi ti fọkọ sílẹ̀, mo fọkọ sílẹ̀ fónílára. Ibi tẹ́ ẹ ní kí gbégbé máa gbé.
Hello? Bọ́ mo ti sọ fún pé tí n bá ready máa pè ẹ́ náà. Ọkọ̀ fi fóònù disturb mi látẹ̀kan. Máa pè ẹ́, máa pè ẹ́, má worry. Ah. Ah. Ṣé Bánjí fẹ́ sọ mí di ní ọlọ́run dájú ò báyìí? Ó lóun bọ̀, mi ò tún rí. Owó last week náà lóun bọ̀, mi ò rí. Wọ́n fẹ́ sọ pé dájú lé mi báyìí.
Kò sí tó sọ fún mi tí mi ò ní gbọ́. Anything tó bá sọ fún mi, máa gbọ́.
Daddy.
Farabalẹ̀, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ Bánjí lónìí. Àbí n tó fi ń pè é tí ò fi gbé call ẹ, that means pé nǹkan kan tó terrible ó ń disturb ẹ.
Daddy, ó promise pé mo fẹ́ wálé ní kò dẹ̀ sí nǹkan tí òfin bọ́ra kó máa débi lé ní.
Ṣé bèbí ló fẹ́ wá bá? Ó dàbí òbínú. Kò bí mi ní ṣùgbọ́n ọkùnrin lèmi náà. Sórí yàtọ̀ tó wà láàrin ọkùnrin àtobìnrin mo fẹ́ ṣàlàyé fún ẹ.
N tó dẹ̀ máa ń fa disagreement láàrin ọkùnrin àti obìnrin, irú ẹ̀ ní irú tó ń ṣe lọ́ọ̀ yẹn, ìwọ ò mọ̀. N tó sọ fún ẹ yẹn ìwọ máa dúró lé lórí. Ṣé òkè wàhálà tó máa ń bá ọkùnrin pọ̀ bọ́ obìnrin, when you are in love, you are in love. No two things go come. Ó ní ẹ máa farabalẹ̀, ẹ jẹ́ ká jọ máa ní understanding láàrin ara wa. Ìgbàkúgbà tó bá rí, fi sùúrù béèrè kí ló dé tó ò fi wá, á ṣàlàyé fún ẹ, kó dẹ̀ believe ẹ. O gbọ́? Ṣùgbọ́n ìjọba bá mi ò bínú, wá sọ pé ìgbà tó bá ti ráyè tó confident fún ni kó wá bá mi mo wà lé. Ṣùgbọ́n can I see that smile? Oúnjẹ yẹn kọ́ ọ̀yà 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 ọ̀yà.
Ẹnu mi máa pa mí o. Kẹnu mi máa pa mí o.
Ẹ̀tọ́ mi ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀tọ́ mi dà. Ẹ̀tọ́ mi dà. Ara mi dé, ẹ̀tọ́ mi wà lọ́wọ́ ẹ̀. Dá mi lóhùn. Ara mi dé, dá mi lóhùn. Ẹ̀tọ́ mi wà lọ́wọ́ mi. Ara mi dé, fún mi lẹ́tọ́ mi. Ẹ̀tọ́ mi mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ara mi dé, fún mi lẹ́tọ́ mi. Ara mi dé, fún mi lẹ́tọ́ mi.
Ara mẹ́rìírí, mo rórí ológbò látẹ̀. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó sanwó? Mo rí mú ètò wọgbọ́n, ajáwé
Ọ̀rọ̀ burúkú. Ṣé o dẹ̀rù kó lè ṣẹlẹ̀ ṣá? Nǹkan tí ò possible.
Ọ̀bọ màmí gún kẹ̀kẹ́ o, mo rè mọ́lá gègé o.
Láti ìgbà tí mo ti tají, mi ò lójú oorun mọ́. Mo kàn ń wò ní pé àǹtí mi sí fiẹ́nsì mi.
Ibẹ̀ náà ló wá yẹ kí ìwọ náà ti rò ó. Ṣé o rí pé àwọn méjì kò balance? Gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n náà rí pé kò balance. Uncle Banji sí ẹ̀gbọ́n ẹ̀ ara. Ọ̀rẹ́ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà. Wò bí ká ti wá gbà pé bóyá Uncle Banji, pé bóyá ká ní pé àwọn náà ta mọ́ra, bóyá wọ́n like obìnrin. Kò lè jẹ́ irú ẹ̀gbọ́n ẹ̀ náà. Ọ̀rẹ́, má fọkàn lọ síbẹ̀, wo alágọ̀. Bí mo ṣe wà yìí, boyfriend mi bó ṣe like obìnrin tó, mo lè jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ kó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ fọ́nsẹ̀ kan níwòwò tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Kábọ̀ nítorí kò lè wọ́ọ̀kì. Ẹ̀gbọ́n ẹ̀ bá wò, àbí ṣé kò ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ ara yẹn ni? Àbó lẹ́gbọ́n mi, lẹ́gbọ́n ẹ̀ tá a jọ mọ̀ pẹ̀lú bọ́n ṣe rí yẹn, sọ pé sí ọkọ àfẹ́sọ́nà ẹ̀ kò lè wọ́ọ̀kì jàre. Aláyé, share up. Alágọ̀ ló máa ń sọ bẹ́ẹ̀ ni àlélẹ́ yìí dẹ̀ gọ̀ ni, because tí ò bá gọ̀ ni, níbo ló ti fẹ́ jọra wọn? Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ara. Káṣẹ̀ wàá gbà pé bóyá èmi báyìí ló sọ pé ó lálàá sí o, mi bá ní kó fura, torí èmi gan náà fúnra mi báyìí, mi jẹ́rìí ara mi.
Ó mí pé ìwà àti boyfriend mi.
Mi ò sọ pé bóyá nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, mo kàn ń sọ fún ẹ náà ni, mo kàn fi ṣe àkàwé ọ̀rọ̀ ni, kò sí nǹkan tó jọ. Ṣó ti yí ẹ? Má rò ẹ̀gbọ́n ẹ̀kẹ́. Kò lè wọ́ọ̀kì jàre, kó ṣe ẹ̀rọ.
Ara mẹ́rìírí, mo rórí ológbò látẹ̀. Pékélé pékélé.
Bánjí, mò ń gbọ́rọ̀ kan, ó ń jọ rumour létí ti tèmi, mo dẹ̀ mọ̀ pé rumour ló máa jẹ́. Wọ́n ní ìwọ àti Tọ́pẹ́ ẹ fẹ́ra yín mọ́. Wọ́n ní kinní kan tó dàbí kúrékùré báyìí lòún gbé káàkiri.
Ẹ mọ bí mi àti yín ṣe nífẹ̀ẹ́ ara wa tó. Ẹ dẹ̀ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ yín gan, even ju bẹ́ẹ̀ yìí ṣe nífẹ̀ẹ́ mi lọ. Ẹ má jẹ́ ká jà o. Mo ṣe máa gbé kúrékùré kan káàkiri, àbí kílẹ̀ try láti sọ? Ìyàwó tèmi fẹ́fẹ́ lẹ́ ń pè ní kúrékùré. Mo rí nǹkan tó wọ̀n mí lára Tọ́pẹ́ ńgbà yẹn ni, ó ní mo ṣe ń fẹ́. Mo dẹ̀ ti rí nǹkan tó better ju nǹkan tí mo rí lára Tọ́pẹ́ lọ, ó ní mo ṣe ń fẹ́ ni tí mò ń fẹ́ ń sìn. Ìyàwó mi tó jẹ́ pé the same height lájọ ní. In fact, ìgbà mi nǹkan máa ń nàgà wo ni. Ẹ bẹ́ẹ̀ ni now.
Èmi náà sọ bẹ́ẹ̀ pé ó ṣe máa lọ fẹ́ kúrékùré kan. Níbo? Ọdún dá mi ò ní jẹ́. Wá mi. Fi sílẹ̀ jáde àbórí ni.
Kí n fi tàdé sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ojú wo lẹ fi ń wò? Ẹni tó wà níwájú mi, ẹ̀rí pọ̀ ga jù mí lẹ́yìn pọ̀ ń bọ̀ mí lójú. Agídí ni mo fi ń rojú yín, àbẹ́ẹ̀rí ni kílẹ̀ ń wò mọ́ mi? Ah, baby mi nìyẹn o. Ẹni tí màá fẹ́ nìyẹn mọ́ mi.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ẹlẹ́dàá yín máa jẹ́.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ẹlẹ́dàá yín máa
Ẹ Ọlọ́run ò ní jẹ́. Ò ní gbègbèkúgbè. Ò ní gbẹ́rù ẹrù láyé ẹ.
Bó ti jáde síta. Ọlọ́run tó bá ti wà lọ́dọ̀ mi, mi ò mọ nǹkan mi tí mo fẹ́ sọ mọ́. Ẹ rí i pé mo ti ń lose control, baby.
Ṣé ìwọ gbàdúrà láyé ẹ̀ kó ọmọ tó bá bí kó ṣe ẹsẹ̀ gbé láyé ẹ̀?
Kí ni ìtumọ̀ yẹn, mọ́mì?
Wo, ò ní sórí burúkú o, ò ní sórí burúkú bí mo ṣe ń sọ yẹn o. Tó bá dẹ̀ fẹ́ ṣe kan yòókù ni kó o sọ o.
Inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ, tẹ́ ní pé ọmọ tó bá bí kó má gbàdúrà kó ṣìrìn. Ẹ má gbà dáadáa ni o. Ẹ má gbà fún kọ́mọ ẹ má ṣìrìn ni, torí èmi náà ló máa bí wọn fún.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ má gbà fún kọ́mọ ẹ.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, orí mi kọ̀. Orí mi kọ̀. Kí ló dé?
Just sit down. Mama.
Bóyá torí pé ẹ tí mo wọ́ mi lè ṣe sọ bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kí mo fẹ́ gbádùn lára ẹ̀? Kí ló kó sọ́wọ́ tí mi ò tí mọ̀? Orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi kọ̀, ṣẹ̀dá mi kọ̀.
Ó ní kẹ́ farabalẹ̀ fóun. Bó ṣe wà yìí sì, tẹ́ bá jẹ́ kí bébì mi kó sọ oúnjẹ fún yín, pàápàá jùlọ kó lọ jẹ́ ẹ̀gúsí, bó ṣe máa fi ọwọ́ fún ẹ̀gúsí yẹn sínú ọbẹ̀ rẹ̀, yóò máa fún báyìí sórí iná fún yín. Kò yé yín, á wá mú ọwọ́ báyìí, á fi mú yọ̀, á kàn dá sí fẹ́rẹ́fẹ́. Màmí, ṣẹlẹ̀ ẹ̀gúsí ẹ̀, tẹ́ bá jẹ́ ẹ̀gúsí ẹ̀ tán, tẹ́ bá jẹ́ ẹ̀gúsí ẹ̀ tán, ẹ ní rántí kankan mọ́ màmí. Tí bá jẹ́ ẹ̀gúsí ìyàwó mi tán, abẹ́ ìgbọ́ mi ò rántí pé mo fẹ́ lọ bíṣẹ́ lọ́jọ́ kejì.
Orí nǹkan Banji, wọ́n ti change ẹ̀. Ah, wọ́n ti change ẹ̀, wọ́n kọ́ ni. Ah, this is not my Banji.
But màámi, kí ni tí wọ́n gbélé tẹ̀ sọ iná? Mo ń try láti sọ fún yín, mo tún sọ bí ẹ ṣe lè appreciate ẹ fún yín, ẹ tún sọ nǹkan míì. Ah,
Mi ò lè appreciate ẹ̀ báyìí.
Àìdẹ́.
Mo rò pé orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ burú. Ó yá wẹ̀rẹ̀ ni.
Fa abẹ ṣe pé ìyàwó mi orí ẹ̀ dá, orí ẹ̀ burú ẹ̀ ní ẹ̀ bí mi sá. Ṣé òun lẹ ṣépè fún àbẹ́ mi?
Òun ni.
No, èmi ló pè kẹ́ ṣépè fún ẹ fòun lẹ o. Òun tẹ́ wá ṣépè fún yẹn gangan la máa fi jà.
Baby, jẹ́ n lọ gbé báàgì mi kí n máa lọ.
Tó bá wọnú ilé tó gbé báàgì, wọ́n máa lù mí gan. Wọ́n máa lù mí gan. Wọ́n máa bí àsìbí, wọ́n máa lù mí, àwọn ẹ̀fọ́ra máa lù mí gidi gan. Owó mọ̀ pé tí n bá fi ẹ́ lẹ̀, tó bá gbé bá, tó bá kó mi, tó bá lọ, àwọn èèyàn bú mi pé mi ti dàrú, pé mo ti sọ nǹkan gidi nù. Má lọ nà ó, mọ́mì, má worry, má worry. Kò yẹ, kò sí anybody tí mi ò lè lé kó nù life mi nítorí tiẹ̀. Mami, ẹ jíjẹ, jẹ́ kí n lọ drop yín. Mi ní drop yín sí junction, máa drop yín sí ibi ni o. Iwájú ta mi, màá kàn gbé yín jáde, ẹ̀ bọ́lẹ̀ iwájú ta mi, wọ́n á dẹ̀ tún ṣí gate fún mi padà, màá tún wọlé. Ẹ̀ ń dé, màmí, ẹ̀ dé, ẹ̀ ń dé.
Mi ò lọ ibì kankan.
Mi gbọ́, máa lọ gbé àwọn èèyàn ọ̀tá ẹ̀sìn, wọ́n á wọlé, wọ́n bá mi gbé yín jáde o, mo ṣeré o. Ah, èwo ni ká ti máa disturb baby mi? The only time ta ní láàrin ọ̀sẹ̀ láti fi jọ ṣe fàájì dáadáa, ẹ̀dẹ̀ tún dé bí ìṣẹ̀fẹ̀ máa disturb wa. Kí ni túmọ̀ yẹn? Mo ní ká ẹ jókòó, ká ẹ jẹ́ kó sí ọbẹ̀ ẹ̀gúsí fún yín, ẹni rárá.
Mi máa jẹ ọbẹ̀ ẹ̀gúsí lélẹ̀ ìfàfọwọ́.
Ẹ ti dé jáde, ẹ ti dé jọ.
Ìgbà tí wọn náà máa sọ́n sí oní ìwí máa yọ ọ̀ṣì, ó máa nà ẹ́. Ṣé wò mọ̀ pé ìwé ló gbé sí?
Ẹ wọ́n ẹ má jẹjẹ, má bá mi sọ̀rọ̀, bá sọ̀rọ̀ sọ̀rọ̀ mi jọ. Ẹ ti dé, ẹ ti dé, ẹ ti dé.
Change Banji mọ́ mi lọ́wọ́.
Sweetheart, please go inside. Go inside. Go inside. Ẹ ṣe wọ́n á tún jí àyẹn, wọ́n á tún wọ́n yín ní níbi tẹ́ wàá yẹn sìn. Ẹ rí.
Banji.
Ẹni à ń wò là ń wò láwò sunkún, tómi wòra rẹ̀ tó fẹ́yìn kẹ́kẹ́ yànmùyánmú mi ṣe fújà, ó ń ṣe fújà láì lápá.
You are the love of my life. Kò sí nǹkan tí mo wá tí ó sì lára. Gbogbo nǹkan tí ọkùnrin gidi ń wà lára obìnrin, gbogbo ẹ̀ ló kún ara ẹ̀ pátápátá. Ọ̀gá ọ̀nà òye ń sìn, ọ̀gá wá wálẹ̀ bẹ́ẹ̀, ọmọ pé height kan náà lè gbà tẹ̀jọ́. Ìwọ ni kí n wá bẹ̀ kó má disappoint me. Torí tó bá disappoint me bó ṣe wáyé, má dàbí ẹni pé ó pa mí sáyé ni o. Tó bá fi lè disappoint me tó lọ fẹ́ lómi, mo máa gbóògùn jẹ ni. Mo dẹ̀ mọ̀ pé tí n bá kó tán, ibẹ̀ yẹn obìnrin ni wọ́n á máa gbókùn mi káàkiri báyìí sí. Ìwọ náà tún wá lọ máa bá wọn jó. Òkú mi máa ọ̀tẹ̀ o. Máa bọ́ lẹ́nu sàárè tí máa ọ̀tẹ̀ gan. Tó wá ṣe owó ẹ̀ fún mi.
Ọ̀rẹ́ fún ni.
Ọlọ́run tí máa bọ́lẹ̀ tí máa sọ fún ẹ, ọmọ ènìyàn, ọmọ ènìyàn yìí tó ṣe yóò dà.
Banji! Ara!
Ara kéńgé.
Ara! Ara!
Òṣì olórí burúkú yìí. Ìwọ gba ọkọ tèmi. O tún dúró níwájú mi. Mo tún béèrè lọ́wọ́ ẹ̀. O ní rárá o, kíníkan kíníkan. Orí ẹ ti dàrú. Orí pàgbàyà ni ẹni. Tí wọ́n bá tiẹ̀ lẹ́ran oníwò ló máa kan nípa. Ṣé mọ̀ràn gbin irú ẹ yìí ni? Mo béèrè lọ́wọ́ ẹ. Ah! Ọlọ́run o. Ọlọ́run máa mọ bó ṣe ń ṣẹ̀dá àwọn èèyàn o. Tó bá yẹ pé Ọlọ́run dá ẹ bó ṣe yẹ kó jẹ́ ni, ó máa ti da ayé àtọ̀run rú papọ̀. Ìwọ olórí burúkú ẹ̀gbọ́n òṣì yìí tí ẹ̀ ti wá gbọ́ náà.
Tọ́pẹ́, ṣé o realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ olòṣì ẹ̀gbọ́n mi, tálẹ̀gbọ́n, ìwọ olórí burúkú ẹ̀gbọ́n òṣì jàtìjàtì tó yẹ tí ò yẹ kíyàn jírù yìí, àwa gbọ́. Mo ṣáà rí i pé àwọn parents wa, dádì ga, mọ́mì ga, ẹjọ́ ń bọ́ lọ́ ti rí ẹ, ìwọ olórí burúkú ẹ̀wù, ẹ̀wù, ṣé ojú báyìí lọ? Ṣé bí wọ́n lélẹ̀?
Tọ́pẹ́, èmi mà ní.
Jọ́ta ni wọ́n.
Èmi ẹ̀gbọ́n ẹ̀.
Ẹnu òṣì sọ̀kọ́ pẹ́nu òṣì ta ni ẹ̀gbọ́n òṣì wọ́n ni ẹ̀gbọ́n òfò ẹ̀gbọ́n ọ̀dánù. Ẹ̀gbọ́n òṣì ẹ̀gbọ́n kí ló ṣe?
Èmi ló bá wí. Èmi ló bá wí. Èmi ló bá wí.
Ara ẹ́ lẹ́yìn tó bá Ọ̀fọ̀ mi.
tó bẹ́ẹ̀ sí.
Ayé mi.
Tọ́pẹ́ pa mí o. Tọ́pẹ́ ti pa mí o. Tọ́pẹ́ pa mí o. Tọ́pẹ́ pa mí.
Sọ́lẹ̀ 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 ẹgbẹ́ ẹgbẹ́ Tọ́pẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ òun fi station fi ráìdì àǹtí ẹ̀. No, òun fi station ráìdì àǹtí ẹ̀. Àbí no, torí condition òun ṣì tiẹ̀. Ṣé kò ṣe é léṣe?
Gbogbo ẹ̀yìn mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Daddy, olórí burúkú ni ẹ̀gbọ́n abirùn tí mo ní.
You stop that! Ẹ̀gbọ́n tí ẹ lábìrún.
Àbí kò ṣẹ́gbọ́n tèmi, kò ṣẹ́gbọ́n mi, kò ṣẹ́gbọ́n mi, ṣé bá mo fi sí mi?
Banji ẹ̀.
Bẹ́ẹ̀ ni Banji.
Kí ló ṣe Banji?
Jẹ́jẹ́ mọ̀ pé ara yìí ó ń fi ọkọ mi. Ó ń fi.
Kí ló ṣe máa kí lè ṣe máa insinuate nǹkan tí ó máa kí lè ṣe máa ronú báyìí? Jọjọjọjọjọ, stop it jọ. Jọ jàre, ó parọ́ mọ́ ẹ.
Mi ò ti náà kọ́ ni mi ò fọ́kọ ẹ, mi ìfẹ́ anybody.
Kí ló pa àwọn àti Banji pọ̀?
Mi ò mọ̀, mi ìgbàgbọ́ pé mi ìfẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ̀mí lọ́wọ́ ẹ.
Ara.
Ó ká wọn ni.
Ṣé mi ò lè mẹ́nu sọ? Ara tí ayé mi jẹ́.
Ọmọ ti balẹ̀ ọba jẹ́.
Kẹnu mi má pa mí o.
Yorùbá sọ wípé òkú ò kí ń farapamọ́ fẹ́ tó máa wẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, kí ni tó fa ìwà jákujàku tó wù ní sitting room yẹn? Ká tiẹ̀ gbà pé o lè sòótọ́ fún mi ńbẹ̀ torí àbúrò ẹ wà ńbẹ̀. Láàrin èmi àti ẹ̀sìn, wàṣà lè sòótọ́ fún mi. Ṣé lóòótọ́ ló ń fi ọkọ àbúrò ẹ̀?
Daddy mi, èmi kọ́ ni mo lọ bá Bánjí. Bánjí rí Tọ́pẹ́, ó lóun fẹ́ fẹ́. Ó tún ní Tọ́pẹ́ òun mọ̀ pé èmi lòun fẹ́ fẹ́. Ṣé kí wọ́n á kọre ni? Látọ̀dún ṣé kò tó kí n má rì ni?
Sórí ẹ pé ṣá. Má bínú, o sọ pé ọkọ lọ ẹ correct. Òun sọ̀rọ̀ bí ẹni tí ó forí gbálẹ̀. Òun sọ̀rọ̀ bí ẹni tó wà lórí ọ̀kadà tó ti forí gbá ilẹ̀ lórí machine. Ó sọ̀rọ̀ bí ẹni tí èéfín jẹrẹ́tọ̀ kún sí mú tó wá da ọpọlọ ẹ̀rú. Bánjí rí Tọ́pẹ́ àbúrò tiẹ̀, ó lóun fẹ́, gbogbo alájọ mọ̀. Ó tún wá ní Tọ́pẹ́ òwú ọmọ ìwọ ló tún wá òwò ìwọ náà tó ń fẹ́. So make sense? Sọmọ ìyá méjì rẹ́wẹ̀lẹ̀.
Daddy mi, ṣé inú yín ò dùn pé mo mọ́kọ wálé láti jọjọ́ ẹ̀ ni?
Ẹdún sọ̀rọ̀ rẹ̀ pin ni. No, ọ̀rọ̀ rẹ̀ pé pé ò lè rí neutral person. Ẹ̀ tó ń fẹ́ àbúrò tiẹ̀ ni wọ́n tún padà lọ fẹ́. Let me tell you. Tí o bá fẹ́ kí n kọ ẹ lọ́mọ, tó fẹ́ kí n ṣe nǹkan tó máa regret tí ayé fún ẹ, lọ fi ọkọ Tọ́pẹ́ lẹ̀. Ọgbọ́n lọ fi Bánjí lẹ̀ kó wọ́kọ̀ tẹ̀síwájú. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ìwà àgbàyà òṣì.
Bánjí kọ́ ni máa filẹ̀.
Kẹnu mi má pa mí o. Ẹnu mi má pa mí o. Ẹnu mi má pa mí o.
Bẹ̀bẹ̀, ọwọ́ ọ̀tún ló tún náwó òsì náà máa ń nà.
Okay. Ah. Bọ́lá ṣe. Thank you.
I love you so much.
I love you too.
I love you for you. Gbogbo àwọn nǹkan tí mo fẹ́ náà ló wà lára ẹ̀.
Lẹ́ẹ̀kẹ́lẹ́ nínú nǹkan tí mo máa ṣe fún ẹ. Because kò sí gbogbo nǹkan tí ó kù tí mo fẹ́ tó o ti fún mi. Kò sí gbogbo nǹkan tó kù tí mò ń wá tí mi ò ti rí. So why tí mo fẹ́ máa stress ara mi káàkiri nígbà tí mo ní irú ẹ lọ́dọ̀ mi? You're the love of my life. You're everything I want. What is it? Oh, baby. Ó tún ti ń yàtà bí kò jẹun aláta.
No, no.
Mọ́mí, ẹ bá ti pè mí kó tó di pẹ̀ wá. Tí mo bá wá sí ní kọ́.
Máa bẹ ilé. Ọlọ́run dẹ̀ ti ṣe mo ti bẹ ilé nìyẹn. Àwọn náà dẹ̀ mọ̀ pé tí ìbá wá báyìí, ọ̀rọ̀ tí ò kì í yá bọ̀rọ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀ ń yá bọ̀rọ̀ sí wa máa fi nílé ni màá máa fọlá dọ́là. Ó mọ ẹgbẹ́ tàbá dẹ̀ tètè ta fún àwọn adìẹ lóúnjẹ ń sìn yìí, wọ́n máa máa kú ni.
Fún adìyẹ lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n need attention.
But èmi àti Yẹmí ti sọ̀rọ̀ náà, wọ́n sọ pé kò sí problem ní fáwọn pé ẹ̀rọ rí ní ìdíje náà.
Kò sí problem, kò sí problem, mo mọ̀ pé oúnjẹ wà, but tí a bá tètè attend sí wọn, wọ́n máa kú ni.
Because I think they have enough last. Pretty.
Mummy, ẹ káàsán. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú tọ́jú wa.
Ara ká sọ nìyẹn. Thank God pé mo ráyè ìdílé mi dáadáa tó fi débi torí ìtàgé tí wà bí náà ló ti pè mí kó ń bọ̀. Ara kan tá à ń sọ pẹ̀lú social media nìyẹn o. Ẹ mo kàn fi picture yín hàn lórí fóònù mi lẹ́ẹ̀mejì bí ẹ̀mẹ́ta. Ó ti gbé ojú yín sórí. Àbẹ́ ṣé wọ́n yàtọ̀ sí bó ṣe wò? Wọ́n ní wọ́n mi tó fáìn kan lójú nínú picture lọ. Wọ́n ní sọ mọ́ mi. Máì tí dìde, máì dìde, máì dìde, máì dìde, kó má bàa tó kúnlẹ̀ lẹ́ẹ̀kejì. Ìyàwó yín nìyẹn.
Ọkọ mi ò ṣe wọ́n. Báwo ni?
Àlàáfíà ni.
Àwọn ọmọ mi ńkọ́? Daddy náà ńkọ́?
Àlàáfíà wọn wà. Àlàáfíà everybody wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ṣé school ni àbí iṣẹ́?
Mo ti ṣetán mà.
Ṣeun, Olúwa ṣeun.
Ẹ my dear, kí ló ti fi ṣe mọ́mì lálejò láti gbà tó ti dé?
Wọ́n ti jẹ yàn, wọ́n ti gúnyán fún wọn, omi tán mú lé ló wà mí.
Ìyẹn ò má dá lóhùn, mi tí ì jẹ́ kọ́kọ́ ìwọ lápá yẹn nù.
Ẹbí lè ìjọ wo ló ti rí mi ní kíchìn tó ń bèèrè lọ́wọ́ mi pé kí ni mọ́mí ti jẹ? Ìwọ tí mo ti mọ̀ kó o bọ̀ tí mo ti mọ̀ pé tó bá ti dé wàá ṣe gbogbo nǹkan ẹ̀.
Trust you. Mọ́mì, ẹ wò, ẹ kò fún mi bí 20 minutes, okay? So màá bá yín set table. Nǹkan tí bá ṣe fún yín máa láì ṣe fún mi. I'm coming.
Ọwọ́ mi ló ti máa béèrè pé kí ni condition kitchen yẹn? Oró lọ síbẹ̀ ń sìn.
Ìwọ má worry. Ẹ jọ ń bo ní kíchìn ọ̀nà bo.
Ọ̀nà bí ni ọmọ kan tẹ̀ tí wàá sùn jẹ. Ọmọ kan tí wàá sùn jẹ ó ti dẹ́rẹ̀. Ọmọ kan tí wàá sùn jẹ mbẹ̀. Mọ́mí, okay, lọ lọ. Ẹ like ẹ like.
In fact, ó mójú Ó jọ dáàdì ẹ́. Tó bó ṣe rí bẹ́ẹ̀ ló ṣe kúnlẹ̀, ó sáré kúnlẹ̀ sí méjèèjì tí ò ń ṣe àwọn ọmọ tó àwọn ọmọ òsì tẹ́ kó ṣe náà máa dúró ẹ̀ mọ́ mi ká káàbọ̀.
Mommy, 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 this is me and you. Ìkúnlẹ̀ kan máa fún mi sọ pé you like it. Ẹ like it, ẹ jẹ́ wọ́.
I like No.
Ẹ jẹ́ kí n lọ sọ fún kó máa lọ.
No.
Ẹni tó bá wojú ìyàwó
Like it.
No.
ó mọ̀ ó ń sunkún. Èmi ti fi gọ́gọ́ sílẹ̀, mo fi gọ́gọ́ sílẹ̀ fọ́dàwẹ̀ o. Èmi ti fọkọ sílẹ̀, mo fọkọ sílẹ̀ fónílára. Ibi tẹ́ ẹ ní kí gbégbé máa gbé o, ibẹ̀ ló máa gbé. Ẹni tó bá wù mí, ṣóun ni màá bá lọ. Ẹ fi gọ́gọ́ sílẹ̀ fọ́dàwẹ̀ o. Ẹ fọkọ sílẹ̀ fónílára. Òkìkí òpòṣù, ariwo òpagún. Ibi ẹ̀rí ẹ kí bò sí mi lọ. Bó ṣe ń ṣeṣu ọbẹ̀ ló yẹ. Èkùrọ́ lalábàkú ẹ̀wà yìí.
Ṣé mi ò sọ fún ẹ? Ṣé bí mo sọ fún ẹ? Òun pariwo àlágọ̀ àlágọ̀ àlágọ̀. Òun ló ti ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ tí ò ń ṣọ̀rọ̀ kékeré tó kí popsi gan dá sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wọlé ayé mi báyìí.
Ọkùnrin ti jẹ́ wèrè o. Bóyá ká ní pé bóyá Uncle Banji, bóyá ọ̀nà Ya wèrè, ṣé wọn ò lójú ni? So wọ́n wá wá obìnrin tó bí gbogbo ayé ìṣe tóbi tó wọn ọ̀rọ̀ obìnrin, ó wá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn tó tí ẹ̀ jọbìnrin rárá yẹn.
Ṣó fẹ́ gbọ́? Ọ̀rọ̀ tí mo sọ yìí kò máa ń ṣọ̀rọ̀ kékeré.
Ah, wo ẹ ṣé o ti rí, ó ti ṣẹlẹ̀ báyìí, solution la máa wá. Ṣáà calm down, jókòó.
What am I going to do?
Jókòó sẹ́ẹ̀.
Because mi ò fẹ́ lose Banji.
O ò lè lose ẹ̀, jókòó. Ah, ṣé bí mo ní kó jókòó? Sórí níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, mo mọ̀ wípé o nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, so mi ní fẹ́ ká deal pẹ̀lú ẹ̀. Sórí ẹ̀gbọ́n ẹ̀ àgbàyà yẹn, àwọn gangan ni máa deal pẹ̀lú, because àwọn set wọn ṣáà wà ń gbòòrò ẹ, wọ́n wá ọkùnrin wálé yìí bí bàbá yẹ yìí bó ṣe fẹ̀ tó wọn ò rí, ó wá jọkọ̀ tí àwọn set wọn wà ń tàbí àwọn ọwọ́ òtòrí àwọn ihun ibi ẹgbẹ́ wọn, wọn ò wá yẹn, ó wá jọkọ̀ tiẹ̀, ó jẹ́ ọkọ àfẹ́sọ́nà ẹ̀, má ṣó wọn wàá gbélé gbọ́ ibi tí bá bá wọn rí dé, ìwọ gan á mọ̀ wípé wọ́n máa fọkọ ẹ lẹ̀ báwo wọ́n ti fọ́n kú Bánjí lẹ̀.
Jẹ́ tètè máa lọ ní happy.
I know you are not happy. Jẹ́ kí smile wà ní face ẹ̀. Sórí ìwọ fúnra rẹ nísìnyí, ìwọ máa ṣe pẹ́pẹ́ fúrú pẹ̀lú Bánjí. Pé ibo ló wà, ẹ jáde kẹ́ ṣeré.
Gbé kọ́ mi mọ́ ni.
Wọ́n ń gbé kọ̀ọ̀lẹ́ mọ́. Wọ́n má worry, wọ́n á gbé kọ̀ọ̀lẹ́ láìpẹ́. Ẹ jọ, torí Ọlọ́run, má bànújẹ́ o. Má ṣe rẹ̀ léṣe o. Má ṣe rẹ̀ léṣe lórí nǹkan tí ò tó nǹkan o. Lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ ni. Mo máa ṣòwò ẹ̀ bó ṣe wà yẹn.
Nǹkan pé nǹkan ní ń ba nǹkan jẹ́, àìmètè àìmèrò ló mọ́ wọn ìyá mẹ́fà kú sóko ẹgbẹ̀fà.
Pẹ̀lẹ́, kò dá kó má jìyà kó má mẹ́ni tó ń nú ẹ o. Nítorí ẹ̀ mo ṣe wá fi ara wọn ẹ̀. Ìwọ ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù àbí tó gbẹ́rù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ lọ́wọ́. Ìwọ ló mọ àgbàyà. Tí ò bá jáwọ́, tí ò bá jáwọ́, tí ò bá jáwọ́, ẹ̀mí à á lọ sí.
Mo ti gbọ́, mo ti gbọ́ o. Mo ti gbọ́ síra ni, mo ti gbọ́, mo ti gbọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ẹ jọ̀ọ́, Fẹ́ràn mi ni mo béèrè.
Àǹtí Fẹ́ràn mi. Àárọ̀ yìí tèmi lọ kírun ní nífẹ̀ẹ́ yìí ni o. Níbo ni wọ́n tó gbé mọ́tò ńlá wá báyìí, bí kápítà ńlá yẹn ni o. Wọ́n ṣà ń kó gbá lọ́nkólé lọ́nkàwọ́. Àǹtí Fẹ́ràn mi, bo lẹ́ ń lọ? Wọ́n ní àwọn lọ sílùú àwọn ni, àwọn fẹ́ tètè lọ nífẹ̀ẹ́ rẹ̀ ní kílẹ̀ tó mọ́.
But òun náà ló ní pé kí n wá láàárọ̀ yìí. Báwo ló ṣe máa mọ̀ pé òun fẹ́ travel tó tún máa dà mí láàmú wá síbi láàárọ̀ yìí?
Ẹ ti pè wọ́n?
Yeah, mo ti pè kí tó kúrò lé gan, mo pè pè pè, kò gbé kọ̀. Mo fi pé bóyá ó busy ni. And mo ṣe tún débi náà, mo ti pè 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 pè, kò gbé kọ̀ mi.
Wọ́n kọ́ láwọn fẹ́ jí lọ náà ní kójúmọ́ tó mọ́ tọ̀sán ni.
Ní pé kí n wá. Mo ti pè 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 kí n tó kúrò lé gan, nọ́mbà ẹ̀ ò ring, kò gbé.
Ẹ wo, tó bá dé, ẹni Tọ́pẹ́ béèrè lọ.
Àǹtí Fẹ́ràn mi. Àǹtí Fẹ́ràn mi. Àǹtí Fẹ́ràn mi. Wọ́n tó fi wọ mọ́tò tó padà.
Ó dẹ̀ dá ẹ lójú pé ló ṣí àwọn ẹ̀ tí
Wọ́n ti lọ, ẹ fọkànbalẹ̀, wọ́n ti lọ.
Akọ́ṣìbẹ̀rù ẹ̀dá ẹlẹ́rù wọ̀gọ̀wọ̀gọ̀, ó máa fi tiẹ̀ kó bá tẹ̀lé. Mo ó ṣe gan tiẹ̀, ó ṣe gan. Ó ṣe ẹlẹ́rù wọ̀gọ̀wọ̀gọ̀, ó máa fi tiẹ̀ kó bá mi.
Ah! Ah! Ayé ti dákẹ́, ayé ti lọ́kọ́ ní kése.
Lékèlékè wọn kì í ṣe yálẹ̀, olùmọ̀nà wọn kì í ṣe yé òkùnkùn. Àgbọ̀ndìwéré ti ṣàwọ̀ àwérè dàgbò. Ó ti jí ní kùtùkùtù, ó ti bomi ìboro bọ́jú. Ó ti fagbárí ẹkùn mú mi ní gbangba oko. Ó ní kẹrin jí eyín fi tọ́palé. Ó ní kíkìnìún jí ó fi tọ̀pa gbogbo jù. Ọ̀bàrà àmúnà kí ẹ ti fọwọ́ yàlù mẹ́fà. Bẹ́ẹ̀ ni ó ti fẹnu gbéná jẹ. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ṣé ẹ rọ́mọkùnrin táwọn wí yìí? Ó ti lọ yùn ẹ̀kan níbi tọ́wẹ́ ò ti gbé tágbọ̀n. Ó ti fi wàdùwàdù mórógùn ọkà, ọkà sì ti dàlù lára, yóò jókòó egun.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọmọ. Torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Káṣà. Ẹ̀yin, báwo lárábìnrin ṣe jẹ́ sí?
Èmi ni fiancé ẹ.
Bẹ́ẹ̀ sí àfẹ́sọ́nà kan nù. Lè sì dá báyìí, lè dùn wò lójú báyìí. Ó sì dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe rẹwà lójú ẹ rẹwà nú. Ẹni wà ló wá fi yín lẹ̀ ló ń tẹ̀lé iwin lásán làsàn. Ẹbọra abapá win, abẹsẹ̀ win, abìnrin ẹsẹ̀ méjèèjì kalẹ̀. Ah, ah. Ní gbàgede tá a dé yìí, wọ́n ràn yín lọ. Nítorí eyín tẹ̀rí yẹn kì í ṣẹgbẹ́ egun, ìjàkùmọ̀ wọn kì í ṣẹgbẹ́ àgbámùréré. Ọ̀ka ló káyìn tiẹ̀ tó fi sangun sànyàn, àkékè ló gbìjà tiẹ̀ pọ̀n sẹ́yìn. Wọ́n ràn yín lọ́wọ́, wọ́n jẹ́ kó mọ̀ yín pé ẹ ti kó arínájà òkòkò mẹ̀kí ọmọ ajímu tábà oògùn. Àbọ̀rọ̀ mi ò yé, iṣẹ́ kan ni wọ́n ṣe fún yín. Iṣẹ́ yìí tá a bá ti parí ẹ̀ tán, ó di dandan kó kàn láà. Bẹ́ẹ̀ ni, àmọ́ báwo la ṣe fẹ́ wá ṣe é tẹ́ni mẹ́ta ó fi dúró ní méjì méjì? Nítorí iṣẹ́ yìí ó gbọ́dọ̀ kàn lára ni dandan ni.
Ìgbà mi ṣe rí, ó ti ní mi ò gbọdọ̀ délé mọ́ rárá rárá, kò tiẹ̀ fẹ́ rí mímí látàn báyìí.
Lọ́mọ tẹ́ ẹ bí, lọ́mọ tẹ́ ẹ jìyà bí. Ṣó wọ̀ ọmọ ẹbọ jẹ ni?
Ẹ jẹ́ kí èmi ṣàyè bẹ̀yìn, èmi máa mọ bó ṣe máa kọ́ Bánjí lára. Ṣe bẹ́ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa, tó bá ti kàn Bánjí lára báyìí, ojú ẹ̀ máa clear.
Pátápátá.
Ó máa mọ gbogbo nǹkan tó ń ṣe.
Pátápátá, nítorí pátápátá lomi ń poró ná. Àbòtán lòrìṣà ń bòdì ìgbín. Bá a bá fọlẹ̀ láṣọ, àá paláró ni. Mo ṣetán tí mo ṣe fún yín. Ẹ kárí tó bá máa fi di ìwòyí ọ̀la.
Ẹnu mi má pa mí o. Ẹnu mi má pa mí o. Kẹ́nu mi má pa mí o. Ẹnu mi má pa mí o. Kó má ṣe mí léṣe o. Ẹnu mi má pa mí o. Ẹnu tèmi kó má má kó bá mi o. Ẹnu mi má pa mí o. Kí má ṣe ní tí ó lè dáríjì o. Ẹnu mi má pa mí o. Àníyàn ìfẹ́lẹ́kẹ́ bọ́ sí o. Ẹnu mi má pa mí o. Bá ó ṣe jó, bá ó ṣe gbọ́wọ́ ijó gẹ́gẹ́. Ẹnu mi má pa mí o. Bó ti wù ní là ń ṣe, là ń ṣe máa lé ẹni. Àní bó bá wùn lè mọ́mú, bóun lè mọ́mú afẹ́lẹ́dẹ̀ jẹ́sàárì. Ọmọdégbè dàńdógówọ̀, wọ́n ní kì í ṣẹ́rù ẹ̀ o. Kàkà kó bọ́ sílẹ̀, ariwo ní èmi ló fi bẹnu.
Bánjí! Bánjí! Tọ́pẹ́ ni.
Ara!
Wo lọ sílẹ̀kùn fún daddy mi, wọ́n lálejò mi ṣùgbọ́n.
Ẹnu mi máa pa mí o.
Ara!
Ẹnu mi máa pa mí o. Ẹnu mi kò máa lọ kó bá mi o. Ẹnu mi
Yes, Danny. Ẹ ká sọ
ọwọ́ kì í jábọ́ lọ́wọ́.
Láti bo.
Ẹnu mi máa pa mí o. Bọ́wọ́ ọba ṣe é ṣán. Àdẹ̀fi kàkà sórí
Mi ní ẹṣẹ́ fẹ́ wọlé.
Ta ló yọ kọ́kọ́rọ́? Ṣé iwájú ta kọ́kọ́rọ́ wà?
Kò sọ́kọ́ bẹ́ẹ̀ o.
Ara mẹ́rìírí.
Hello.
Mo rórí ológbò látẹ̀.
Bàbá, mẹ́wàá ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, nǹkan tí ẹ fún wa wípé kí n lọ lò fún Bánjí. Ìgbà tí mo wá fẹ́ lọ lò, ara tó jẹ́ gbọ́n mi ó wà nínú sitting room. Mo filẹ̀, ó sùn. Mo jẹ́ kó sùn dáadáa, ó sùn wọra. Mo wá mú kí mo tilẹ̀kùn mọ́ kó má lọ bí ó fẹ́ wá bá mi or something like that. Mo ṣáà tilẹ̀kùn mọ́, mo mú kí lọ. On getting to Banji's house, bí mo ṣe ní kí n ṣílẹ̀kùn Banji báyìí, ẹ̀gbọ́n mi mo tún bá ní sitting room ẹ̀, kò yé mi o.
Ṣó ń làgbé fò ni? Ṣó máa ń wọ̀ ọmọ ẹbọ jẹ ni? Ṣọ́ọ̀yà wèrè ni è? Ẹ gbà mí. Abara méjì ni.
Abara méjì bíi ti báwo, bàbá? Ẹ̀gbọ́n mi àtijọ́ wà láti kékeré, kò ń ṣabara méjì bó ṣe wá rí miracle ṣe lately ni kò yé mi. Ọ̀rọ̀ miracle tó ṣe yóò yé mi. Tí mo filẹ̀ sínú ilé tí ǹdẹ̀ máa dọ́dọ̀ bọ́ ìfẹ́ mi tí mo dẹ̀ bá ń bẹ̀ ṣe lórí mi dìde báyìí.
Ọmọ tó bá máa gbọ́n, èèyàn á gbọ́n sínú ilé. Èyí tó bá máa gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà. Lónìí àkókò olúfẹ̀ ń ló fẹnu sọ́gi. Ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ. Mo ti méwúrẹ́ ṣẹbọ, mo ti mágùtàn bọ̀lọ̀jọ̀ ṣẹbọ ọ̀sán yìí. Àgbàtọ́ ni gbàgbọ́ pẹ́. Ẹ̀yin ayé o, ẹ dòwìwí, ẹ gbóhùn lẹ́nu mi. Kí ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ mọ̀. A kì í fi jújú báwo lójú o. Dúdú dúdú níjọba nílẹ̀ mọ̀ dúdú, rẹ̀rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ kẹfun, pí dúdú ó lọ kí mọ́lẹ̀ ò dé. Mo fẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn daddies àti mummies sọ mi?
O fẹ́ gbọ́ ohun tí wọ́n sọ? O fẹ́ rí ohun tí mo rí? Ojú ẹ ó lẹ́bọ. Bẹ́ẹ̀ ni, wò mí, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀. Ìwọ ò rínú, o ò sì róde, o ò rílé, bẹ́ẹ̀ ló ò ríta. Àwárí méjèèjì. Àbọ̀rọ̀ mi ò yí. Mo ṣetán tí mo fẹ́ lọ fojú kunjú báyìí. Ṣé mo lè rí ẹ̀gbọ́n ẹ hàn?
Ara kò ní tẹ̀lé mi jáde o, kò ní tẹ̀lé mi wá bí láéláé, bàbá.
Ó ti yé mi. Kò dìgbà tó bá tẹ̀lé ẹ wá bí. Bẹ́ẹ̀ ni, ṣé mo lè rí ibi tó wà gangan? Ṣáǹfààní wà láti dọ́dọ̀ yín lọ́hùn? Mo lè rí ẹ. Tó bá ti rí bẹ́ẹ̀, Fèmí àti ẹ̀ lẹ̀, jẹ́ kí n fojú rinjú pẹ̀lú ẹ̀, ká wá wo ibi tí kúrákúta ẹ̀ ó gbilẹ̀ sí. Àbọ̀rọ̀ mi ò yé. Fọkànbalẹ̀, tí n bá ti fojú ara mi kàn, nítorí tójú bá kojú ẹnu arí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, wọ́n mú sọ́wọ́, ẹ̀jẹ̀ á sì gbẹ. Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ kì í jábọ́ lọ́wọ́ ẹnu. Ẹnu mi máa pa mí o. Bọ́wọ́ ọba ṣe é ṣán. Ẹnu mi máa pa mí o. Àdẹ̀fi kọ́ka sórí.
Bẹ́ẹ̀ láti kórè. Ọ̀rọ̀ tó ń sọ yìí sọ kó yélé. Ọ̀rọ̀ tó ń sọ yìí sọ kó yáyé. Bẹ́ẹ̀ láti kórè.
Olórí o.
Láwọn mi ni bàtà ké ló tún fẹ́.
Olórí. Àtùpà ń tán ìmọ́lẹ̀ fáráyé rí, àmọ́ kò rídìí ara ẹ̀. Tọ́pọ̀ àbúrò mi ti fẹ́ tọ́nà rídìí mi.
Tọ́pọ̀ àbúrò rẹ̀ ṣeré ni. Kò lè rídìí wa. Gbọ́, a ti kó wọn papọ̀, a ti kó wọn síbi. Jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Èèyàn kan rídìí òkun rí?
Kìjẹ́ rídìí òkun, ẹgbẹ́ rídìí ọ̀sà.
A kì í rídìí ọmọ onígèlègèlè. Wọ́n fọkàn rẹ balẹ̀. Ẹnìkan ò lè rídìí rẹ o. Wọ́n wá jẹ́ kó yé wọn pé iwájú báyìí wọ́n lè rò bérò. Oscari Tempori! Oscari Tempori! Oscari Tempori!
Sẹ́ni tá a wá báyìí.
Ọlọ́run bèèrè sọ bó ṣe dùn mí tó, seriously. Ah, kí nǹkan tí ẹ rí daddy lé mi, kí mi àti wọn ríra. Ọmọ bóyá bá dùn mi tó.
Because wọ́n dìídì dúró díẹ̀ títí títí tó tí wọ́n jáde lọ sí àwọn ẹgbẹ́ wọn tó máa jẹ́ daddy. Almost be 5 hours tó fi dúró díẹ̀ pé o máa wá, o máa wá, wọ́n fi lé pọ̀ tí daddy mi fọ̀nà roka pé àna àwọn ń bọ̀ o, àna àwọn tó bí ń bọ̀ o. Wọ́n dẹ̀ ń lọ sí meeting, wọ́n dúró dúró like 5 hours náà fi dúró díẹ̀. Ó dè mí náà.
Ẹ mo understand. Ṣó ti yẹ ẹ sìn? Ẹ mo ti explain fún ẹ. Mo lè ti bá wọn sọ̀rọ̀ náà lórí fóònù. So èmi ni màá target time mi tí màá lè bá wọn lé dáadáa.
Better.
Oh, better.
Ẹ̀gbọ́n mi nìyẹn, Ara lórúkọ ẹ̀ ń jẹ́, ẹni tí wọ́n bí nílé.
Stop it. Stop, stop.
What is it now?
Stop, stop. Ewu ló mo fa eré burúkú tó ń ṣe náà? Àwọn olè gbẹ́mìí mi sókè. Ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n bí ẹ lé àbí house help yìí, àbẹ́ni tó ń bá yín gbálẹ̀ ńlẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Lóòótọ́ mo mi ò deny ẹ̀, ṣó ti yẹ ń sìn? Bí wọ́n ṣe wà yìí, wọ́n máa ń gbó sára ni. Irú wọn wọ́n máa ń dàbí kúùrù ni. Ó possible kó ju ẹ lọ, but house help yín ni ó bá yín gbálẹ̀ ń bí.
Stop it.
What is it? Ẹ̀gbọ́n ẹ̀ bá wo ah, kí là ń sọ tó sọ, ó ṣe máa jẹ́gbọ́n ẹ̀. Ah, kí ló ń sọ? Ah, ṣebí mo rí picture daddy, mo dẹ̀ rí picture mummy, ta lọ́jọ́ náà méjì? Àmọ́ rí daddy yín náà. Ó sọ fún mi pé mummy ẹ ti kú. Ṣé kó tó di pé mummy ẹ kú, sọ̀nkì tí wọ́n bá fẹ́ kú, táwọn àgbàlagbà yẹn bá fẹ́ kú gbà mí, ẹlòmíì máa ń wọ́n máa ń wọ́n máa change stature wọn, stature wọn máa rí bákan. Ṣé kó tó di pé mummy yín kú náà ti rí báyìí ni? Àbí daddy yín tí mo rí nínú picture yẹn tó ga tán, wọ́n fẹ́ ga tó mi, ṣáwọn náà rí báyìí? Ibo ló ti rí?
Òun ló bí tẹ̀lé mi sà.
Mi understand.
Òun ló bí tẹ̀lé mi.
Bíi ti báwo sẹ́?
Èmi ni mo mọyàn kù fún.
Kí ló ó dẹ̀ ní ṣé mo ti gbọ́? Ṣé nǹkan ò ṣe ẹ́ ṣá? Orí ẹ̀ ò pinnu rẹ̀ tó ní ṣé mo ti gbọ́. Irú ẹni ó mú ọyàn kù fún ẹ, ó dẹ̀ gbá, ó dẹ̀ ní ṣé mo ti gbọ́. Báwo lọ́yàn ń ṣe dùn tó tó gbà lọ́wọ́ ẹ̀? Ah, irú ẹni. So ohun tó ń try láti sọ fún mi sì ni pé ohun tó fi lè mú ẹni tó fi lè mú ọyàn tó fi gbà tí wọ́n dẹ̀ fi rí báyìí tí ò sí tó ṣe ẹ́, ìtumọ̀ ẹ̀ ni wípé lára ọmọ tó máa bí fún mi, ìkan máa wà nínú ẹ̀ tó máa rí báyìí, àbí kí méjì rí báyìí, àbí kí gbogbo wọn tiẹ̀ rí bó ṣe rí. Ah, irú jíǹwo rèé? Ah, wọ́n wá bímọ lẹ̀ tán, wọ́n wá máa béèrè lọ́wọ́ mi pé ta lọ́mọ ẹ̀ jọ. Ọmọ kan, àwọn kan máa ń bímọ tó jẹ́ pé ọmọ ẹ̀ máa pupa gan, wọn á ló jọ ìyá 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 kan. Ṣé kí n máa sọ pé ó jọ ẹ̀gbọ́n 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 ìyàwó mi kan ni? Àbí kí ló ń try láti sọ fún mi? No, no, come off it, fi ẹ lẹ́jọ́.
Tọ́pẹ́, èmi ní fiancé ẹ sọ̀rọ̀ sí.
Ó sọ̀rọ̀ bóyá máa eré ló ń ṣe.
Mi ò ṣeré o.
Eré ló ń ṣe.
Mi ò ṣeré o. No, no, I'm not joking. Mi ò ṣeré o.
Ara.
Mi ò ṣeré o. Tá a máa sọ̀rọ̀, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. What are you talking about?
Bàbá jẹ́ ó ti tó náà.
What is it? Kí ló ń bá mi sọ?
Ṣé gbogbo nǹkan lèèyàn máa ń sọ ni?
But kí ló ní kí wá ṣe ń bí?
Mo ní kó wá bí tí àwọn parents mi.
Àwọn parent ẹ̀, ṣé tẹ̀gbọ́n ẹ̀ yìí bá wà lẹ́kọ̀ọ́, ò ní introduce ẹ̀ náà sí mi?
Let me go and open
Nígbà tó mọ̀ pé irú èèyàn yìí wà nínú family ẹ̀, kí ló ní kí wá ṣe ń bí?
Bánjí máa pè, jẹ́ kí n ṣí gate fún.
Àbó orí o rí nǹkan ni. Ó sọ fún mi, ó kàn bá mi lójijì, kí ló fẹ́ kí n ṣe? Ẹ má tẹ̀, má wọlé, má sí má sí ẹ mo ti gbọ́.
Mo rórí ológbò látẹ̀.
Àǹtí mi, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú sí Bánjí. Kéde máa wá wò, Bánjí òde wa mí ní ẹ̀bẹ̀ yẹn.
Mo ṣe wá fi ìpara bú mi.
Àǹtí mi, ẹ wò, ẹ má bínú, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ẹ̀yin lè bú lára ni? Ọmọ tán rèé. Àǹtí mi, ẹ̀ ní èébú kankan lára. Ṣé wá rí Bánjí? Ó kàn láì kó máa ṣàwàdà ní bọ́tí. Má dé ń sọ fún gbàmí pé àwàdà ẹ ó lè máa tàn sí nǹkan mi lójú àwọn èèyàn. Tẹ bá get to know each other, ẹ mọ̀ pé àná tẹ ní nice person.
Mo ti gbọ́.
Ẹ má bínú.
Mo ti gbọ́.
Ṣé torí ẹ̀ wá lè ṣe wá ká sínú létí mi mọ̀?
Mo ti gbọ́.
Àǹtí mi, sọ̀rọ̀ mẹ́ta Bánjí lọ.
Tempori.
Oyiwo.
Oscari Tempori.
Oyiwo.
Oscari Tempori.
Oyiwo.
Ẹ̀yin ará mi, ṣóòsì tí mo rí yín.
Bẹ́ẹ̀ni, ìwọ ò mọ̀ wípé ohun tó bá ti ń ṣe Abọ́yadé báyìí, gbogbo ọlọ́ya pátápátá náà ló ń ṣe. Wò ó, gbogbo ohun tí ń ṣe pátápátá náà ló ń dùn gbogbo èmi àti àwọn ẹlẹgbẹ́ mi tó kù.
Kò sí nǹkan tó ń ṣe mí.
Ìkan ń ṣe ẹ́ torí àwa arínúróde olùmọ̀ràn kan la jẹ́, ẹni mọ̀ yóò mọ̀ yìí, àwa la mọ gbogbo ohun tó mọ̀, ìwọ ò lè mọ̀.
Bẹ́ẹ̀ni, nítorí pé gbogbo nǹkan tó ṣe é pátápátá la rí, nítorí ẹni tó fi èpo ara bú ẹ, nítorí ẹ̀ làwọn Oscari Tempori ṣe wà níbí, nítorí pé ó ká wa lára, ó dẹ̀ dùn wá.
Àbúrò mi ti bẹ̀ mí pé kí n má bínú.
Rárá o, àbúrò rẹ lè bẹ́ẹ̀ tòótọ́, ṣùgbọ́n wọ́n ní a kì í máa ń ti ojú oníka mẹ́sàn-án kà. Ẹnikẹ́ni tó bá sì ti tojú oníka mẹ́sàn-án kà, ó di dandan kójú ẹ̀rọ ohun tí ẹnìkan ò rí. Òun sì ti tojú oníka mẹ́sàn-án kà, ó di dandan kójú ẹ̀rọ ohun tí ẹnìkan ò rí. Pàápàá jùlọ tí àjẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn ẹlẹ́nu ṣọ́ọ̀tì-ṣọ́ọ̀tì tó jẹ́ pé tí wọ́n bá ti rí àwa àkàndá Elédùmarè, ńṣe ni wọ́n máa ń ṣẹnu ṣọ́bọ̀ṣọ́bọ̀ sí wa tí a kọ́ wọn lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Oscari Tempori. Bánjí.
Gabori, Ruoi, Ruma, Ruma daga raga, Gabori, Ruoi, Ruma, Ruma daga raga, Gabori, Ruoi, Ruma, Ruma daga raga, Gabori,
Ruoi, Ruma.
Ruma daga raga, Gabori, Ruoi, Ruma.
Oscari Tempori. Oscari Tempori. Ẹ kú ìpàdé òní. Bẹ́lẹ̀ tún lọ ní. Torí tí ẹ láṣẹ pìpàdé yìí o. Ìpàdé Tàdé pè yìí. Kò sí nǹkan méjì àfẹ́ kọ̀yà fún ẹni o. Torí ọkọ àbúrò ẹ, ó ti tàsé àgẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni olórí.
Ẹ jọ̀ọ́ olórí, àbúrò mi ti bẹ̀ mí, ẹ jèbúrẹ́.
Àbúrò ẹ ti bẹ̀ ẹ́, ẹ gbọ́ gbogbo ilé. Ó ní àbúrò òun ti bẹ̀ òun, ṣé ká gbọ́? Ṣé o rí pé òbí ẹ ò yàn? Ó ti kọ̀yìn sí ẹ.
Olórí, tó bá pẹ́ fẹ́ kọ̀yà fún mi, ìyà tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ fún mi ni pé kí Bánjí má nífẹ̀ẹ́ obìnrin kankan mọ́ yàtọ̀ sí èmi nìkan. Mo fẹ́ kó mọ̀ wípé igi tá a bá fojú ré náà ó lè gbé ní ṣubú.
Gbọ́, ọ̀rọ̀ náà ti ṣe kí ni, ó ti ṣe é ṣe. Ẹ̀yin dẹ́, ẹ̀yin jù padà. Jẹ́ kí n sọ fún ẹ, àṣẹ ti pè tó wí. Látòní lọ. Ìfẹ́ ẹnìkan ló máa ní. Oscari Tempori. Oscari Tempori. Oscari Tempori.
Àròkọ ṣé pé èmi àti wọn àjọ lájọṣepọ̀.
Gidi wo, kò sáàyè ẹjọ́ o, kò sáàyè ẹjọ́ rárá. Ìwọ náà ka àbùkù sí ìyá yìí, ò bá máa dúpẹ́ lọ́wọ́ arábìnrin yìí, kó o sì máa dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ọlọ́mọ. Abiyamọ gidi ni wọ́n, abiyamọ tí ń fọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ pọmọ tẹ̀sí ọmọ kì í wọ́lẹ̀, tí wọ́n sáré sókè sódò torí tiẹ̀, tí wọ́n fi wá bá mi. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan ò bá ti burú jù báyìí lọ. Wọ́n bẹ́ẹ̀ ṣí láwẹ́láwẹ́ ni, kì í ṣe gbogbo èèyàn nìyàn ń lanu sí tó ń sọ̀rọ̀ àbùkù sí irú ẹni yìí, irú ìyá yìí. Àkàndá ènìyàn ni wọ́n. Ọkọ̀ ń ṣe ha ha ha, orí ìkúnlẹ̀ ló yẹ kó wà kó má bẹ̀ wọ́n. Ìyá ẹ dákun, ẹ ṣàánú wa. Mo fa bẹ̀bẹ̀ yìí bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Mo fa bẹ̀bẹ̀ yìí bẹ̀ yín o, mo fa bẹ̀bẹ̀. Ìyá mi ọlọ́mọ yé ẹgbẹ̀bẹ̀ yìí lọ́wọ́ mi, mo fa bẹ̀bẹ̀ yìí bẹ̀ yín o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń ṣàwòṣe, ẹ má dojú tì mí.
Àwo onígbàwo ní ìgbọ̀wọ́, báwo bá gbáwo ní ìgbọ̀wọ́, àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ní báyìí, Kọ́ ọ gbà lọ́wọ́ mi, kọ́ ọ̀nà sí ìyá yìí. Tó bá ti gbà á, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ. Gbogbo ohun tó ń nù ńlẹ̀ yóò bá tán. Ń gbà lọ́wọ́ mi. Gbàgbà kó gbé fún yà.
Màmá, ẹ ṣàánú mi, ẹ gbà lọ́wọ́ mi. Ẹ wo ọmọ kékeré ni mí, abẹ́ mi kéré gan láti gorí yín. Mi ò tó bẹ́ẹ̀ láti gorí yín, ẹ ṣàánú mi. Ẹ kàn rí nǹkan tó wà lábẹ́ mi bíi cotton board, kò sí nǹkan tó fẹ́ ṣe lára yín. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n gorí yín mọ́, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ìyá, àjẹ́ ayé kan ò gbọ́dọ̀ jẹ́wékéwé gudu jọjọ làjà kélé lẹ́sẹ̀ ọgbà. Bí ní bá wọná irin ní tún ríran òkò ló mú kànàkànà. Já kànàkànà já pàtépàté ìdí ẹni bá torí tiyín ṣoògùn yóò mórí wọgbó. Kò mọ̀ ní kò mọ̀ yí pé ibi eré labẹ́fẹ́lẹ́ ẹyin kan sóní gbàjámọ̀ òun ni òjì ó mọ̀ pábẹ́ ẹyin lóró nú. Ẹni rábẹ́ ẹyin bá kọ́ lọ́fun onítọ̀hún ó bá wọn náà ja wàràwàrà. Ẹ wá dákun, ẹ má jẹ́ kó bá wọn náà ja wàràwàrà. Ẹ jọ̀ọ́. Ìyá, ní báyìí ẹ dákun, ẹ bá mi rọ̀jò àdúrà lé lórí.
O ò ní lùgbàdì ayé mọ́ o.
Àmín.
O ò ní kó sí páńpẹ́ ayé o. Páńpẹ́ ayé ò ní mú ẹ o.
Àmín.
Wàá máa lọ re o, wàá máa bọ̀ re o.
Àṣẹ.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ yẹn.
Ní gbangba ló ṣì ń bọ̀.
Ní gbangba, ní gbangba, ní gbangba ooo.
Bí kò ṣẹ́ni tó fọmọ fọ́kọ.
Ẹni tó fọmọ fọ́kọ. Lórúkọ jọjọjọ.
Ẹnu mi.
Ẹnu mi yé. Kó má máa kó bá mi. Ẹnu òrófó ní òrófó. Paramọ́lẹ̀kọ àfojúdi, adìyẹ yìí máa fojú dá abẹ́rẹ́. Torí gítà fi ìrẹ́nà lè padà wá gún ní lójú. Fìrìgbọ̀n ṣe ẹnu ò ṣe o. Ìmọ̀ràn ẹni nìkan ló lè ṣe. Ìmọ̀ràn ẹni nìkan ló lè ṣe. Igi tá a fi ìrẹ́nà ó lè padà wá gún